Okùn irun mi dúró ní ẹ̀rù àti ìbùyìn fún ọ. Ọlọ́run mi tí ó wà rírí ní bọ́wọ́ títóbi rẹ̀. Ojú mi wo ohun ìyanu ní gbogbo ohun tí ó dá, tí ó mọ́lẹ̀ ńlá ògo rẹ̀. Etí mi gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ọkàn mi sì tún yára rẹ̀ fún. Ó lẹ́ẹ̀kan sí Olúwa mi ní tẹríba tí ìjọsìn lápapọ̀. Àgọ́ mi sókè nínú ìsìn. Mo fi gbogbo ohun tí mo ní àti ohun gbogbo tí mo ní rúbọ fún ọba mi. Imú mi farun dídùn níwájú rẹ̀, ń fi ayọ̀ mi mí. Àti ayọ̀ mi mọ́, àwọ̀ ara mi mọ́rú gbígbóná rẹ̀. Gbogbo ọ̀hún ayé pẹ̀lú ọ àti bẹ̀rù jẹ́ mímọ́ rẹ̀. Ẹ̀yìn mi yan bí ara mi ti ń sọ nínú ìsìn ìrẹ̀lẹ̀, tí ń tẹríba níwájú rẹ̀ ní ẹ̀rù àti ọ̀wọ̀. Àbọ̀wọ́ mi sókè nínú ìsìn. Mo fi gbogbo ohun tí mo ní àti ohun gbogbo tí mo ní rúbọ fún ọba mi. Ikùn mi ń ṣàn pẹ̀lú àwọn ọ̀dọ́ omi ẹ̀rẹ́, ìtújáde ẹ̀mí rẹ̀ àtàkùn wọn sílẹ̀ iyì. Ayọ̀ àti owó tí kò yẹ fún Olúwa mi. Ẹsẹ̀ mi rìn pẹ̀lú ìgbọ́ra ẹni yẹ, tẹ̀lé ìbọ̀nà tí ó ti ṣètò. Rìn nínú òdodo rẹ̀. Àgbẹ̀wò mi sókè nínú ìsìn. Mo fi gbogbo ohun tí mo ní àti ohun gbogbo tí mo ní rúbọ fún ọba mi. Ọkàn mi ń lù níbàámu pẹ̀lú orin tí ó rí ọ̀fẹ́ rẹ̀. Ọ̀kọ̀ọ̀kan jẹ́ olùránnilétí tífẹ́ àti àánú àìlópin rẹ̀. Ìka mi ń gbé ní orin aládùn tí ń kórè ìjọsìn. Àkọsílẹ̀ kọ̀ọ̀kan dùn pẹ̀lú ohùn ògo rẹ̀ tí ń gbé orúkọ rẹ̀ ká pẹ̀lú gbogbo ọ̀fẹ́. Àgbẹ̀wò mi sókè nínú ìsìn. Mo fi gbogbo ohun tí mo ní àti ohun gbogbo tí mo ní rúbọ fún ọba mi.
Gbogbo ẹ̀yà mi, gbogbo okùn inú mi ń gbé ọ̀gá, ó sì gbé ọ̀gá, Olúwa mi pẹ̀lú gbogbo èmi àti gbogbo òṣìṣẹ́. Níṣẹ́jú ayọ̀ kọ̀ọ̀kan àkókò mímọ́ tí ó ti fún mi láti kéde títóbi rẹ̀ àti fún gbogbo ayérayé, kìí ṣe pẹ̀lú inú mi nìkan ṣùgbọ́n pẹ̀lú gbogbo ìgbìyànjú. Mo bu ọlá fún orúkọ rẹ̀ láéláé tí a fi ara rẹ̀ fún ọ láéláé.